Ọ̀làjúdé, ọ̀làjúdé làwa gbàgbé àṣà ìdílé wa. Ọ̀làjúdé, ọ̀làjúdé làwa gbàgbé àṣà ìbílẹ̀ wa. Civilization ló jágbá gbogbo tàdá ìbá.
Àṣàdé kàgbé lárugẹ.
Àṣàdé kàgbé lárugẹ.
Tó máa wáyé nípínlẹ̀ Kánò.
Àṣàdé kàgbé lárugẹ.
Tó máa wáyé nípínlẹ̀ Kánò.
Àṣàdé kàgbé lárugẹ.
Lọ́jọ́ kẹsàn-án oṣù kẹfà.
Àṣàdé kàgbé lárugẹ.
Lọ́dún 2019 tá a wà yìí.
Àṣàdé kàgbé lárugẹ.
Ee, Àṣàdé kàgbé lárugẹ. Àṣàdé kàgbé Àṣàdé kàgbé lárugẹ.
lárugẹ.
Àṣàdé kàgbé lárugẹ. Tó máa wáyé nípínlẹ̀ Kánò.
Àṣàdé kàgbé lárugẹ.
Ọjọ́ kẹsàn-án yẹn lóṣù kẹfà.
Àṣàdé kàgbé lárugẹ.
Lọ́dún 2019 yìí tá a wà yìí.
Àṣàdé kàgbé lárugẹ.
Kí n bá kọ́ ẹ̀tọ́ lùnú tí wáyé. Àṣàdé kàgbé lárugẹ. Kí n bá kọ́ ẹ̀tọ́ lùnú tí wáyé.
Àṣàdé kàgbé lárugẹ.
Sábógèrè ni yóò ti yá bùn.
Àṣàdé kàgbé lárugẹ.
₦500 náà fi ń wọlé.
Àṣàdé kàgbé lárugẹ.
₦500 náà fi ń wọlé.
Àṣàdé kàgbé lárugẹ.
Tó máa wáyé ní pẹ́ẹ́nẹ̀ Kánò.
Àṣàdé kàgbé lárugẹ.
Ọláyà ló ní kí n fèyí kí yín.
Àṣàdé kàgbé lárugẹ.
Oníbàbà ló ní fèyí kí yín. Àṣàdé kàgbé lárugẹ. Àkàndá Adébáyọ̀ ló ní kí yín.
Àṣàdé kàgbé lárugẹ.